Ìsín wò ó, ìkòrò wò ó, ohun tí a bá dìjọ rò gígùn ní í gùn o. Èyí ló dífá fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, níbi ìpolongo ìdìbò ààrẹ èyí tó ṣe ní ìpínlẹ̀ Rivers, tí ó ti sọ wípé kí gbogbo ènìyàn kí wọ́n máa gba ohùn àwọn sílẹ̀ o nígbà tí àwọn bá ń ṣèlérí níbi ìpolongo ìdìbò, kí wọ́n lè máa fi pe àwọn lẹ́jọ́ nígbà tí àwọn bá dé orí àlééfà tán. Ó wáá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba òun yóò mú ètò ààbò àti ìṣọ̀kan lọ́kùn-ún-kúndùn o tí àwọn bá ti lè wọlé ní ọdún 2023, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò fààyè gba òfin tó dájú, àti wípé gbogbo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò fààyè gba kí àwọn ènìyàn kí ó wá máa dókoòwò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣèlérí pé àwọn ó ran àwọn ọlọ́pàá lọ́wọ́ tó bẹ́ẹ̀ tí ọlọ́pàá yóò fi di olùrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Nínú ìtẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ètò ẹ̀kọ́ ni àwọn ó mú lọ́kùn-ún-kúndùn, kódà kò ní sí ìdaṣẹ́sílẹ̀ mọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Peter Obi wá ṣèlérí wípé orílẹ̀-èdè Nàìjíríà náà yóò máa pèsè ohun gbogbo tí ó nílò fúnra rẹ̀, kì í ṣe orílẹ̀-èdè tí yóò kàn máa ná tí ó gbọ́kànlé orílẹ̀-èdè mìíràn fún ohun gbogbo tí ó nílò. Pàápàá jùlọ, ètò ààbò ni àwọn ó tún mú ní ọ̀kúnkúndùn tí àwọn ó sì múra láti dẹ́kun ìwà ọ̀daràn. Ẹ jẹ́ ká gbọ́ síwájú sí
I want you to do is when we come to rally, please put your phone on and listen to what we are promising. Tape it. One minute, one minute. One minute, one minute, one minute. Tape it. So that tomorrow when we start and start telling you that when we got there, they do us juju or they do us anything, you say, "Oga, I beg, make you come out from here. Make somebody when they don't do juju, come do the work." Do. I and Datti Ahmed is committed. Nigeria today, your country is today a country that is breeding poverty. It's a country that is breeding unemployment. It's a country that is breeding sickness. A country that is breeding out of school children. A country that where youth unemployment is the highest in the world. That is what we are coming to change. You now live in a very insecure country. I and Datti have said our number one job is to secure and unite Nigeria. Our number one job is to secure and unite Nigeria. Our number two job is to make sure that we have a country where there's rule of law, where there's a great environment. We want to have a place where there's a great environment for people to invest, where we have law and order, where police will be a helper, not stopping people to say they are wondering, they are mixing road, but to show them road. We want to have a country. We want to have a country where education is number one priority in terms of development, number two priority, and health is number three. Anybody that enter university for 4 years will stay 4 years, or some no more student strike. We will try to solve that. We will invest in education. We will invest in health. If we invest in health and education, we develop the country. We will invest in pulling people out of poverty.
Food. We can't feed ourselves. And we have land, empty land that is uncultivated. We want to stop people for stealing public money. They steal our oil. They steal our oil. The one wey we say put for government, they go steal am. That is what we want to stop. Only me and Datti that is committed to stopping all sorts of criminality. Datti is a private entrepreneur that have established businesses and educational institutions. You know my background, I'm a trader. I've created wealth. I've created wealth as a person. I've created wealth corporate. So nobody will say, if you combine that is, I'm 61 years. I know the hide am. Everybody know my age. Everybody. Now wait, wait, wait. If you combine my age, that is 63. Me, I dey 61. Not be 114, the two of them. If you divide them into two, our average age dey in the 50s. Go and combine all the other ones, na 70s. For education, go and check our education certificate. Mine go begin from all the school where I go. People now. No dey hide am. No, I was in CKC. I was in University of Nigeria, Nsukka. Lagos Business School. Go there. London School of Economics. Oxford University. Cambridge University. Harvard. Columbia. Kellogg. All of them there.
The people's president.
Datti, 1 minute. Datti is a PhD holder in economics from University of London. If you combine the two of us, we will solve Nigerian problem.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.